A gbọ́dọ̀ pé ẹnìkan ní gèfèrí.
A gbọ́dọ̀ pé ẹnìkankan ní kèfèrí.
Àwọn gèfèrí funfun.
Àwọn kèfèrí funfun.
Ní tí wọ́n fi jẹ́ gèfèrí funfun.
Wọ́n ní tí wọ́n fi jẹ́ kèfèrí funfun.
Òun ni pé wọ́n mọ̀ pé Ọlọ́run ń bẹ.
Wọ́n mọ̀ pé Ọlọ́run bẹ ní funfun ti wọ́ ló fi wọ́ tiwọn.
Ní tí funfun fi wọ́ tiwọn nù.
Ní tí funfun fi wọ́ nù ìtumọ̀ rẹ̀ lónìí.
Nínú wọn.
Nínú wọn.
Àtàwọn tá a fún ní tírà.
Àtàwọn tá a fún ní tírà.
Àwọn kan ń bẹ nínú wọn tó ṣe yí pé múmìnì ni wọn.
Àwọn kan wà nínú wọn tó jẹ́ pé múmìnì tí wọ́n gbọ́ lọ́wọ́ yóò ti ní tòde ni wọn.
Mo rò pé nígbà tá a bẹ̀rẹ̀ tafsiri yìí.
Bàbá nígbà táwọn bẹ̀rẹ̀ tafsiri fún wa.
Mo sọ ọ̀rọ̀ kan.
Wọ́n láwọn sọ àwọn ọ̀rọ̀ kan.
Wípé gbogbo àwọn gèfèrí funfun.
Àwọn sọ pé gbogbo àwọn kèfèrí funfun.
Níbi pé àwọn kan wọ̀ náà, àwọn kan ò ní wọ̀ náà.
Nígbà àwọn kan wọlé, àwọn kò ní wọ náà.
Mo specify ẹ̀. Mo specify ẹ̀.
Wọ́n láwọn ṣe àwọn ṣàlàyé ẹ̀.
Bó ti ṣe rí.
Ládàáyẹrí.
Àwọn tijọ́hun.
Àwọn àtijọ́ òun.
Àwọn Ọlọ́run ń bá wí.
Àwọn Ọlọ́run bá wí.
Àmọ́ tòun ti bọ́lọ́run ti ń bá wọn wí.
Àmọ́ bọ́lá ṣe ń bá wọn wíwọ̀n náà.
Kódà nú àwọn tìsín.
Nínú àwọn tìsín.
Mo rántí wípé èmi rẹ̀ a fẹ́ ní fàǹfà kan.
Ọlọ́run á ní gbẹ́gbà.
Nígbà tí mo sọ pé bàbá kó mílíọ̀nù èèyàn jọ.
Pé àyíká bá kó mílíọ̀nù èèyàn jọ.
Inú àwa tá à ń bẹ nísìn.
Nínú àwọn tá à ń bẹ nísìnyí.
A rí 1%.
Àárẹ̀ mẹ́ta.
A rí ẹyọ kan Léyìí tó ṣe pé yóò wà lìjẹ́ náà.
Yóò wà lìjẹ́ náà.
Kò sí kírun.
Kò sí kírun.
Àmọ́ ní tí ń ṣe fọlọ́hun.
Ó ní tí ń ṣe fọ́lọ́hun.
Kò sí ìjọ kan tí wọn ò máa rán wa létí pé iṣẹ́ rere, ìwà rere ó dọwọ́ wa.
Kò sí ìjọ kan tí wọ́n máa rán wa létí pé iṣẹ́ rere, ìwà rere ọ̀dọ̀ wa.
Ara nǹkan tí Al-Qur'ani wà fún náà nù.
Ara nǹkan tí Al-Qur'ani wà fún náà nù ni.
Kó máa tọ́ wa sọ́nà lérí ṣíṣe dáadáa.
Kó máa tọ́ wa sọ́nà lórí ṣíṣe dáadáa.
Kó sì máa hánà wa níbi nǹkan aburú ṣíṣe.
Ó sì máa hánà fún wa níbi aburú ṣíṣe.
Àṣé bá ń bá ń ké Al-Qur'ani náà.
Àṣé tá a bá ń ké Al-Qur'ani náà.
Ó pa dandan.
Ó pa dandan.
Ká dẹtí.
Ká dẹtí.
Ká pa ẹnu wa mọ́.
Ká panu mọ́.
Ká máa wá gbọ́n tí
Ká máa gbọ́n tọ́lọ́run sọ fún Al-Qur'ani.
Ọlọ́run ní ń sọ̀rọ̀.
Olúwa ní ń sọ̀rọ̀.
Al-Qur'ani yìí ṣèwé lásán.
Al-Qur'ani kìí kàn ṣe ìwé lásán.
Ọ̀rọ̀ Ọlọ́run ni.
Ọ̀rọ̀ Ọlọ́run ló kúnlẹ̀ kẹ́kẹ́kẹ́kẹ́.
Nígbà tó ṣe pé a bọ̀wọ̀ fún àwọn tí wọ́n bí wa.
Nígbà tó bá bọ̀wọ̀ fún àwọn bí wa.
Bàbá ò ní máa bọ́mọ rẹ̀ sọ̀rọ̀ kó máa wá gbó lẹ́nu.
Bàbá mi máa bọ́mọ rẹ̀ sọ̀rọ̀ kó máa gbó lẹ́nu.
Ká tó wá sọ pọ́lọ́hun.
Ká tó wá pọ́lọ́hun.
Ọlọ́run ní ń bá wa sọ̀rọ̀ ń bí yìí.
Ọlọ́run ní bá wa sọ̀rọ̀ bí yìí o.
Ó ní man amila salihan falinafsi.
Man amila salihan falinafsihi wa man asa'a fa'alayha wa ma rabbuka bizallamin lil abid.
Kò ní rọrùn.
Kò ní rọrùn.
Kò lè ṣeéṣe.
Kò lè ṣeéṣe.
Kò ní rọrùn.
Kò ní rọrùn.
Kò sì lè ṣeéṣe.
Kò sì lè ṣeéṣe.
Kéèyàn ó gbin ẹ̀fọ́.
Kéèyàn ó gbin ẹ̀fọ́.
Kó wá ṣe pé ata ni ó lọ kó nídìí ẹ̀fọ́ òun.
Kó wá ṣe pé níjọ́ tí ọba lọ kó ìtókì yóò wá pátá.
Kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀.
Ní tó o bá ṣe ló gbà lọ́dọ̀ Ọlọ́run.
Nítorí ọba ṣe ló gbà.
Súrátà Ali Imran.
Súrátà Ali Imran.
Òun ni a ti bẹ̀rẹ̀.
Wọ́n láti bẹ̀rẹ̀.
Yóò pé ọdún 2 báyìí.
Wọ́n yóò pé ọdún 2 báyìí.
Tó ṣe pé Súrátà Ali Imran yìí ni à ń tọ̀.
Ìrọ̀bẹ́ Ali Imran yìí là ń tọ̀.
Òun là ń ké.
Òun là ń ké.
Ọ̀rọ̀ Ọlọ́run tí ń bẹ ń bẹ la fi ń yéra wa.
Ọ̀rọ̀ Ọlọ́run tó wà ń bẹ la bàbá ní yé wa.
Mo sì jẹ́ kí gbogbo jàmá ò mọ̀ wípé wáàsí ọ̀tọ̀.
Bàbá ní jẹ́ gbogbo wa mọ̀ pé wáàsí ọ̀tọ̀.
Tàfsírì ọ̀tọ̀.
Tàfsírì náà ọ̀tọ̀.
Èyàn ó rò pé méjèèjì papọ̀.
Èyàn ó rò pé méjèèjì papọ̀.
Kò papọ̀.
Kò papọ̀.
Tafsir.
Tafsir.
Ní tí ń bẹ nínú tírà.
Ní tí ń bẹ nínú tírà.
Bọ́lọ́hun ti ṣe gbé nǹkan ẹ̀ kalẹ̀.
Ó ti gbé nǹkan ẹ̀ kalẹ̀.
Iná ni ẹ tọ̀.
Ní ẹ̀yẹ tọ̀ lẹ́nu wí.
Wáàsí.
Wáàsí.
Kò síbi tí ò lè yá lọ.
Tàbá wo.
Tafsir.
Tafsir.
Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni.
Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni.
Ẹni tó bá ta mọ́.
Ẹni bá ta mọ́.
Kó mọ̀ pé ibi tọ́lọ́hun ní ó káwọn mọ́ mi.
Ìyá Ọlọ́run ká àwọn ọmọ nǹkan tó Kó gbà.
Kó sì gbà. Kó má dá òtí ẹ̀.
Kó má dá òtí ẹ̀ o.
Ọlọ́run ní ń sọ̀rọ̀.
Ọlọ́run ní sọ̀rọ̀.
Àmọ́ wáàsí.
Àmọ́ wáàsí.
Wọ́n bá mú àyà kan wá.
Wọ́n máa yà kan wá.
Ibi tó wù wá la lè yá lọ.
Ibi tó wù wá la lè yá lọ.
Lópin ìgbà tó ṣe pé àyà òun ó bá ń tí ń ṣe wá mu.
Ee, ọba ti bá ń tí ń ṣe wá mu, tó bá ti ń lọ mu.
Náà ni a lè lò fún.
Àìlógún.
Àmọ́ tafsiri kò sí kọ́nàkọ́nà kan bẹ́ẹ̀.
Òsì kọ̀ọ̀kan kan bẹ́ẹ̀ wọ́n náà ti gbé kalẹ̀ sẹ́ńpẹ́ńpẹ́. Wọ́n béèrè lọ́wọ́ ni.
Ìwọ tó bá wù kó gbàgbọ́, ìwọ tó bá wù kó kọ̀.
Wọ́n tó bá wù. Wọ́n gbàgbọ́. Wọ́n tó bá wù. Kọ́kọ́.
Kò sí ipá níbi ẹ̀sìn.
Kò sí ipá níbi ẹ̀sìn.
Gbogbo ẹni tí ń ṣe wáàsí àbí tí wọ́n ń ṣe tafsir,
Ìgbà yẹn tí ń ṣe wá sí àbíká ṣe tẹ̀sí.
ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n ń sọ.
Ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n sọ.
Wọ́n sì ní kọjá ọ̀rọ̀ Ọlọ́run.
Wọ́n ní kọjá ọ̀rọ̀ Ọlọ́run.
Ìwọ tó bá wù tó bá gbà láyé yìí, kò sẹ́ni ó lè mú ọ sí, kò sẹ́ni tó lè mú ọ sí.
Wọ́n tó bá wù tó bá gbà láyé yìí. Kò sẹ́ni ló lè mú ọ sí.
Bó o bá sì kọ̀, ẹnìkan ò lè mú ọ sí.
Wọ́n bá ti kọ̀. Ẹnì kan lè mú ọ sí.
Àárín ìwọ àtọlọ́run ló wà.
Àríwá tọ́lọ́run ni wọ́n nìkan ló rọ̀.
Àì pariwo ẹnu lérí ẹ̀.
Ẹ̀ pariwo ẹnu lérí ẹ̀.
Tiwa ni pé ká jíṣẹ́.
Láti sẹ́ ẹgbà ọwọ́ Ọlọ́run ló wà.
Ẹgbà ọwọ́ Ọlọ́run ló wà. Ẹgbà ọwọ́ Ọlọ́run ló wà.
Ẹgbà ọwọ́ Ọlọ́run ló wà.
Nítorí náà, nísìn a bẹ̀rẹ̀ tafsiri tòní láti Rabbana innaka tudkhilan nara qad
Torí náà nísìnyí.
ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار وما للظالمين من أنصار.
innaka man tudkhilin nar. Rabbana, Olúwa wa o, innaka man tudkhilin nara faqad khazaytahu.
Olúwa wa o.
Dájúdájú ẹni tó bá fi sínú iná,
Dájúdájú. Ẹni tí wọn náà wọn bá fi sínú náà.
faqad akhzaytahu, dájúdájú ó dójútì, ó yẹ̀yẹ́ ẹ̀, ó sọ́ dẹni ẹ̀sín.
Ọdójú ti ọyẹ yẹ lọ́sẹ̀ lọ́sẹ̀ sí.
وما للظالمين من أنصار وما للظالمين من أنصار.
Alábòsí kan
Alábòsí.
kó má retí ìrànlọ́wọ́ kankan lọ́dọ̀ ẹ̀ Ọlọ́run.
Ọmọ rẹ̀ tí ìrànlọ́wọ́ kan lọ́dọ̀ Ọlọ́run gbogbo ọ̀ràn alábòsí.
Bó o bá ṣe eré, ó gbẹ̀san rẹ̀ bó o ṣe.
Bọ́n bá ṣe eré, ọ̀gbẹ̀ta rẹ̀.
Bó sì wọ̀ ọ́ lò ó lọ́nà kejì, Ọlọ́run ò sùn,
Lórí wọ́ lọ́lọ́nà kejì. Ọlọ́run sùn.
ó gbẹ̀san. Nítorí Ọlọ́run ti fi yé wa.
Ọlọ́run ti fi yé wa.
Ó ní wa man ya'mal mithqala dharratin khayran yarahu.
ومن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره.
Nígbà tí ò ti fi nǹkan kan bo ni, nígbà tọ́lọ́run ò ti fi nǹkan kan bo ni, ó fi hàn gbogbo ayé kóhun èé ṣalábòsí.
Bàtà Ọlọ́run ti fi nǹkan kan bò. Ó ti fi nǹkan gbogbo ayé kọ̀wé sí alábòsí ni.
Rabbana innana sami'na munadiyan yunadi.
ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا.
Àwọn bàbá wa, wọ́n kí bàbá wa wàá rí sá wọ́n máa wulẹ̀. Lọ́dọ̀ ọkọ̀ àkàdé yìí. Ìgbà.
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
Aláàrù. Lọ́dọ̀ ọkọ̀ àkàdé yìí.
Ọlọ́run ó ṣe.
Lọ́wọ́ sí.
Rabbana innana sami'na munadiyan yunadi lil imani. Ọlọ́run ní Rabbana, ìwọ Ọlọ́run ọba wa o, innana sami'na, àwa bá a ti ṣe wà yìí, à ń gbọ́ ohùn
Wọ́n lọ́wọ́ bá wà o. Àwọn bá ti gbà yìí. Olùpèpè.
olùpèsè kan.
سمعنا مناديا ينادي للإيمان
Olùpèpè kan.
Olùpèpè yìí tá à ń gbọ́ tí ń pèpè yìí,
Olùpèpè dáhùn yìí. Tá à ń pọ̀ tí àbá kí.
ينادي للإيمان
ń pè wá lọ síbi ìgbàgbọ́ pé ká gba
Ní kí wàá lọ síbi ìgbàgbọ́ ni èyí.
أن آمنوا بربكم فآمنا.
ń sọ fún wa wípé ká gba Ọlọ́run ọba gbọ́, àti ní pàápàá àwa náà gbàgbọ́.
Oníkàgbọ́ lọ́wọ́ ọba gbọ́ àti pé nípa àpà wa náà gbàgbọ́ àlókè kan.
Ta wá lẹni náà?
Alẹ́ ní náà, wọn náà ní Ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallam.
Ànábì wa Muhammad. Òun ní ń pè wá bọ́ sí ojú ọ̀nà tó tọ́.
Òun ní pè wá fẹ́ máa bọ̀ lójú ọ̀nà tọ́tọ́ ẹ̀mẹ́sìrì.
Ń yọ wá kúrò lọ́wọ́ ewu.
Ń yọ wá kúrò lọ́wọ́ ewu.
Ń yọ wá kúrò lọ́bi ìbàjẹ́.
Ń yọ wá kúrò níbi ìbàjẹ́.
Àwọn tí Ọlọ́run ọba ń fẹ́.
Àwọn tí Ọlọ́run ọba ń fẹ́.
Ń fi ń yé wa.
Ń fi yé wa.
Àwọn nǹkan tí Ọlọ́run ò sì fẹ́.
Àwọn tọ́lọ́run ò fẹ́.
Ń lé wa jìnnà sí.
Ń lé wa jìnnà sí.
Rabbana faghfir lana dhunubana.
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا.
Rabbana Olúwa wa o.
Olúwa wa o.
Faghfir lana dhunubana, fẹ́rí àwọn ẹ̀ṣẹ̀ wa jì wá.
Èyí àwọn ẹ̀ṣẹ̀ wa jì wá à ń ṣẹ̀ gan.
وكفر عنا سيئاتنا.
Àwọn kùdìẹ̀kù.
وكفر عنا سيئاتنا.
Àwọn kùdìẹ̀kudiẹ wà tá à ń hù.
Àwọn kùdìẹ̀kudiẹ wà tá à ń hù.
Léyìí tó ṣe pé kò bá ojú mu.
Tó kọ̀ bójú mu.
Nínú àrú àwọn àwà ọ̀hún.
Nínú àwọn irú àwọn àwà ọ̀hún.
Òun náà ni pé kéèyàn ó máa ṣe kèéta.
Wọ́n ní kèéta.
Àbí kéèyàn ó máa gbẹ́rẹ́ ẹni lẹ́sẹ̀.
Kéèyàn máa gbẹ́rẹ́ ẹni lẹ́sẹ̀.
Àbí kéèyàn ó máa bínú èèyàn lásán.
Ọmọ bínú èèyàn lásán kò sí ọkọ̀ wọ́.
Kódà ó tún débi wípé kéèyàn ó tún máa da nǹkan kan àmì pọ̀ mọ́ Ọlọ́run.
Ó tún wá débi kéèyàn máa da nǹkan mí pọ̀ mọ́ Ọlọ́run.
Dákun ṣàmójúkúrò fún wa.
Ọlọ́run ṣàmójúkúrò fún wa, gbogbo ẹ̀ ló pàrà wa.
Wọ́tà.
وتوفنا مع الأبرار وتوفنا مع الأبرار.
Gbogbo ìgbà títí tó bá tán.
Gbogbo ìgbà títí tó bá tán,
Ìwọ Ọlọ́run tó bá fẹ́ ká dágbére sáyé.
Dágbére dágbére ọmọ àgbò.
Dákun má ṣàfiwá sínú àwọn tó ṣe pé wọ Ọlọ́run ọba wọ́n gbà wọ Ọlọ́run ọba gbọ́, wọ́n sì tẹ̀lé
Wọ́n gbà wájú àti ọgbà wọn Ọlọ́run ọba gbọ́ tẹ̀lé.
Àwọn èèyàn dáadáa.
Àwọn èèyàn dáadáa yẹn sán gidi.
Oríṣiríṣi ọmọ ló kún ayé lóde òní.
Oríṣiríṣi ọmọ ló káyé lóde bàbá.
Níjọ́hun.
Bàbá níjọ́hun.
Nígbà táwọn kan wà ní kéékèèké.
Wọ́n nígbà táwọn bẹ ní kéékèèké.
Àwọn kan.
Àwọn kan tó wọ́n bẹ kéékèèké.
Tí wọ́n bá rí wípé òkú kan kú.
Tí wọ́n bá rí pé òkú kan kú.
Nínú ilé.
Nínú ilé.
Gbogbo ọmọ kéékèèké ó máa pa lọ́lọ́ káàkiri.
Gbogbo ọmọ kéékèèké ó máa pa lọ́lọ́ káàkiri, wọ́n máa kó sí ara lọ́dọ̀ yẹn.
Àti wọlé gan ẹ̀rù ni.
Àti wọlé gan ẹ̀rù ni.
Àmọ́ sàmánì tìsín tá wà.
Bàbá náà máa fi ọba yín fà lọ́wọ́.
Ọmọ tí ń ṣẹ̀ṣẹ̀ ń rìn. Ọmọ tí ń ṣẹ̀ṣẹ̀ ń rìn.
Ọmọ tí ń ṣẹ̀ṣẹ̀ ń rìn nísìnyí.
Tí wọ́n bá ń gbẹ́ sàárè yóò lọ. Yóò máa lọ yọjú wo tí wọ́n ń ṣe bẹ́ẹ̀.
Èyí
ó fi hàn wípé ayé ti dìdàkudà.
Ayé ti dìdàkudà.
Ọlọ́run mọ́sà tọ́ wa sọ́nà. Rabbana wa atina ma wa'adtana ala rusulika wala tukhzina yawmal qiyamati innaka la tukhliful mi'ad.
ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد.
Olúwa wa o.
Olúwa wa o.
Atina ma wa'adtana, àdéhùn tó bá wa ṣe dákun fún wa.
Àdéhùn tó bá wa ṣe fún wa.
Àdéhùn tọ́lọ́hun bá wa ṣe yìí.
Àdéhùn tọ́lọ́hun bá wa ṣe yìí.
Ànábì, àwọn ànábì ló fi rán.
Àwọn ànábì tó fi rán.
Àwọn ànábì wọn wá ń sọ fún wa wípé tẹ́ ẹ bá ṣe dáadáa.
Ẹ bá ṣe dáadáa.
Nǹkan tọ́lọ́hun ó ṣe fún yín nì. Wọ́n jíṣẹ́ fún wa.
Wọ́n jíṣẹ́ fún wa.
Àwa náà sì gbàgbọ́.
Àwa náà gbàgbọ́.
Nígbà tá a ti sọ wípé agbọ́ Ọlọ́run gbọ́.
Nígbà tá a ti gbọ́ Ọlọ́run gbọ́, àgbàdé òun.
Àgbàdéhùn tí a ṣe àgbàgbọ́. Wọ́n jíṣẹ́.
Wọ́n jíṣẹ́.
Tọ́ ìwọ Ọlọ́run o.
Olúwa o.
Àdéhùn tó ṣe yìí.
Àdéhùn tó ṣe yìí.
Tó bá dijọ́ ògbéǹde àlìkìyámà.
Tó bá dijọ́ ògbéǹde àlìkìyámà.
Dákun mọ́.
ولا تخزنا يوم القيامة ولا تخزنا يوم القيامة.
Dákun má kà wá kúnnú àwọn tó dojútì.
Wọ́n kà wá sínú àwọn tó dojú tì ní ọ̀gbẹ́ndé àlìkìyámà.
Ṣàánú wa.
لا تخلف الميعاد إنك لا تخلف الميعاد.
Àdéhùn Ọlọ́run kì í yẹ̀.
Àdéhùn Ọlọ́run yẹn yẹ̀ o.
Bí Ọlọ́run bá fẹ́ ṣe nǹkan.
Ọlọ́run bá fẹ́ ṣe nǹkan.
Tó sì ti gbé àdéhùn lórí ẹ̀.
Tó sì ti gbé àdéhùn lórí ẹ̀.
Wípé ń ṣe nǹkan báyìí fún ẹ̀dá.
Ń ṣe nǹkan báyìí.
Ìwọ tó o bá ṣe dáadáa.
Ìwọ́n tó bá ṣe dáadáa, ìwà rẹ̀ dáa, ọ̀ wà ìjẹ́ náà, àdéhùn ni.
tí wà rẹ̀ dáa, ó wà lìjánà, àdéhùn ni. Ìwọ tó o bá sì ṣaburú, má wulẹ̀ dààmú ẹ̀mí ara rẹ.
Ìwọ́n tó bá ṣàbúrú, wọ́n dà máa rẹ̀.
Àdéhùn tí ń bẹ tọ́lọ́run gbé lérí ìwọ náà.
Àdéhùn ti ń bẹ lọ́jọ́ ọwọ́ tí ń bẹ tí wọ́n ti ń sẹ́wọ́ sí ọ.
Òǹkálukú yóò bá ara rẹ̀ níbi tí ń fẹ́.
Yọ̀ọ́ bá rẹ̀ yọ ọ́ látọ́ sí.
Ọlọ́run èé ṣàdéhùn kó má musẹ̀.
Ọlọ́run nígbà àdéhùn kan máa ń sẹ́wọ̀n.
Fastajaba lahum rabbuhum.
فاستجاب لهم ربهم أني لا أضيع عمل عامل منكم من ذكر أو أنثى.
Fastajaba lahum rabbuhum. Ọlọ́run ọba ó sì gbọ́ àdúrà wọn.
Ọlọ́run ọba ó sì gbọ́ àdúrà wọn ó sì gbà.
Ṣé Ọlọ́run gbọ́ àdúrà wọn o?
Ọlọ́run gbọ́ àdúrà wọn òun.
Ntọ́lọ́run wá ṣe, òun náà wá sọ̀rọ̀.
Lọ́nà wá sí. Lọ́nà wá sọ̀rọ̀.
Ó ní àní la òdí ò
أني لا أضيع عمل عامل منكم من ذكر أو أنثى.
ìní fi ráre
Ìní fi ráre
gbogbo iṣẹ́ tí òṣìṣẹ́ kan ṣe nínú yín, ẹ̀san tí ń san fún
gbogbo iṣẹ́ tó sì sẹ́kẹ̀ẹ́ nínú yín sọ́dọ̀ mi. Ẹ̀sẹ̀ tí ń sọ fún ìní fi ráre ẹ̀ ń pè fún
ìní fi ráre immediately ní san.
من ذكر أو أنثى بعضكم من بعض.
wọn kọ́ wọn nù.
Min zakarin aw untha, ìbá àjákọ nínú yín ni,
Ǹjẹ́ àgbàpọ̀ nínú yín lọ́jọ́ sì sẹ́wọ̀n ni?
aw untha àbójóbìn.
Àbájábo
بعضكم من بعض.
Ọlọ́run ò òkúṣẹ́. Àárín yìí ń túmọ̀ sí wípé lára ara yín náà láti rọ ara yín,
àárín. Àárín yín túmọ̀ sí pé lára ara yín náà láti rọ ara yín.
lára ọkùnrin àti lára obìnrin la tún ti mú ẹ̀mí mi jáde.
Lára ọkùnrin àti lára obìnrin. Láti tún mẹ́rin mi jáde.
Eléyìí ń túmọ̀ sí wípé gbogbo àwa ọmọ ànábì Adam
Gbogbo àwọn ànábì Ádámù
àti gbogbo ohun tó dá
àti tọ́dá
láàrin ara wa náà lọ́lọ́run ti ṣẹ̀dá ara wa.
ẹ̀yọ̀kan òun náà ni.
Min zakarin aw unsa, ẹnìkan ṣoṣo òun náà ni.
Ẹnìkan ṣoṣo òun náà ló di irú ló di gbà.
Ìwọ ọkùnrin àti ìwọ obìnrin, n tó dà yín pọ̀ tó wá di n tó dà kò ní dà nǹkan míì bí ẹ bá ṣe rú yín.
Ìwọ ọkùnrin àtóbìn ntọ́dà yín bọ̀ tó di ntọ́dà ìlú yín náà ní ọ̀dà
فالذين هاجروا وأخرجوا من ديارهم وأوذوا في سبيلي وقاتلوا وقتلوا لأكفرن عنهم سيئاتهم ولأدخلنهم جنات تجري من تحتها الأنهار ثوابا من عند الله والله عنده حسن الثواب.
ó ti rí nù. Aláwọ̀.
والله عنده حسن الثواب.
Falladhina hajaru, àwọn tí wọ́n migrate, tí wọ́n kúrò ní Mọ́kà,
Àwọn tó pọ̀ ní Mọ́kà
tí wọ́n tẹ̀lé ànábì lọ sí Madina, wa ukhriju min diyarihim, àtàwọn tá a lé jáde nínú ilé wọn,
tí wọ́n tẹ̀lé ànẹ́bì lọ sí Mẹ̀dínà. Àtàwọn tá a lé jáde nínú ilé wọn.
wà ú
وأوذوا في سبيلي وأوذوا في سبيلي
àtàwọn àti àwọn tí wọ́n jà nítorí tèmi Ọlọ́run,
Àti wọn jà tó Jésù ká torí èmi Ọlọ́run.
wàkátìlú wàkútìlú,
وقاتلوا وقتلوا لأكفرن عنهم سيئاتهم.
àwọn tí wọ́n pa
Àwọn tí wọ́n pa
àti àwọn tá a pa.
àtàwọn tá a pa.
Ìtumọ̀ méjì ní ń bẹ láàrin yìí.
Tí wọ́n méjì ní bẹ̀rẹ̀ àyè yìí.
Àwọn tí a pa àsìkò wọn tó,
Àwọn tí a pa àsìkò wọn tó.
àwọn tá a pa lójú ogun, ogun ló mú wọn lọ.
Àwọn tá a pa lójú ogun, ogun ló mú wọn lọ.
Àwọn èèyàn oríṣi èèyàn méjèèjì yìí, Ọlọ́run ní òun ó ṣe iṣẹ́ wọn ní fúfúyẹ́,
Oríṣi èèyàn méjèèjì yìí. Ọlọ́run ní òun ṣe ti wọn.
لأكفرن عنهم سيئاتهم
á ṣàmójúkúrò fún wọn.
Òkú àti ṣé wọn apààrẹ.
Wá òdìkẹ́
ولأدخلنهم جنات تجري من تحتها الأنهار.
Lẹ́yìn ìgbà tá a bá ṣe àmójúkúrò fún wọn,
Nígbà tá a bá ṣe àmójúkò fún wọn,
àwa Ọlọ́run á wà tún fi wọ́n, á fi wọ́n sínú àlìjẹ́nà.
a tún wá fi wọ́n sínú àlùjánnà.
Irú àlìjẹ́nà wo ni?
Wọ́n á láti jẹ́nà ó ní ẹ̀.
من تحتها الأنهار ثوابا من عند الله والله عنده حسن الثواب.
Wala udkhilannahum jannatin tajri min tahtiha al-anhar. Á fi wọ́n wọnú àlìjẹ́nà èyí tó ṣe pé nínú àlìjẹ́nà yìí àwọn akérèmọdò wọn ò máa sàn lábẹ́ rẹ̀.
Àwọn àlùjánnà tá a dúró àwọn táwọn yìí sí, àwọn àlùjánnà tá a délé máa tọ́ wọn sàn ní abẹ́ àwọn àlùjánnà náà.
Ẹ wo bí èèyàn bá dáko sí ilẹ̀ tó gbẹ,
Ẹ̀wọ̀n yẹn bá dá ojú ilẹ̀ tó bẹ̀rẹ̀
ẹ rí i pé oko òun ò ní pẹ́ tí ó fi kú.
yóò kù.
Àmọ́ ibi tí omi wà, bá a bá dáko bẹ́ẹ̀, àbàtà evergreen ni ó wà.
Ibi tó mi wà, àbàtà,
جنات تجري من تحتها الأنهار ثوابا من عند الله والله عنده حسن
àbá, àlá,
Ó ṣeun àfà, wàá máa gbójú sókè lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
الثواب.
Ṣé o ti gbọ́? Kì í ṣe pé kó o máa kéwú lọ wúru, máa fi làákàyè tu.
جنات تجري من تحتها الأنهار، جنات تجري من تحتها الأنهار
Máa dàlà ibi tí mo bá dénú wá gbé láti sawaban min indillah.
ìyá yìí.
ثوابا من عند الله، ثوابا من عند الله.
Ẹ rí ẹni tá a bá ṣe eléyìí fún,
Ẹni abáṣe lè fún
ẹ̀san dáadáa tó ṣe òun lọ́lọ́run san.
ẹ̀san dáadáa tó ṣe ọ̀rọ̀ náà sọ fún un.
Wallahu indahu husnu thawabi.
والله عنده حسن الثواب، والله عنده حسن الثواب.
Ẹ̀san dáadáa ọ̀dọ̀ Ọlọ́run ló wà.
Ẹ̀san dáadáa ọ̀dọ̀ náà lọ́wọ́.
Nítorí náà,
Nítorí náà,
òǹkàlùkù kó múra sí ìwà dáadáa, kó má sì retí wípé bóyá nìkan ó ṣẹ̀san fóun.
kálukú múra sí wà dáadáa. Wọ́n lè fi bẹ́ẹ̀ nìkan ṣẹ̀san fún ọmọ abájẹ́ lọ.
Ọlọ́run lọ́bẹ̀ ẹlẹ́san tó lóore jù.
Ọlọ́run lọ́bẹ̀ ẹlẹ́sàn tó pé pérépéré tọ́pọ̀ tí ò ní kú.
La yagurannaka takallubul ladhina kafaru fil bilad.
لا يغرنك تقلب الذين كفروا في البلاد.
Má ṣe lérò, má ṣe rò pé àwọn tí wọ́n ń yọ síbí tí wọ́n ń yọ sọ́hùn, wọn ò jára ayé, wọn ò jára ọ̀run.
Bẹ́ẹ̀ni, à ń tẹ̀lé sọ̀rọ̀ bá sì bọ́ sọ̀rọ̀.
Àwọn ṣèyí sọ̀hún, àwọn ẹlẹ́nu méjì, àwọn tó ṣe pé wọ́n ń wájẹ lọ́tún, wọ́n ń wáyè jẹ lósì.
Òtúkà àbáṣà lè jẹ́. Ó fẹ́ dá ní ìdá lọ́kẹ́ òní padà dábì kankan mọ́.
Tó má lérò wípé n tí wọ́n ń ṣe o, má jẹ́ ó tàn ọ́ jẹ láyé o.
Ẹ̀jẹ̀ tí wọ́n ń ṣe mẹ́tọ̀ ọjọ́ o.
Ibo ni irú nǹkan wọ̀nyí tí máa ń ṣẹlẹ̀ láàrin àwọn ìlú ńláńlá ni.
Wọ́n ní tí wọ́n ṣẹlẹ̀. Láwọn àwọn ìlú ńlá ńlá ni
Ẹ wo Ìlọrin bó ti ṣe tóbi tó,
ẹ̀wọ̀n bí ìlànà ṣe tóbi tó.
kò sírú ẹ̀dá tí ò sí ńbẹ̀.
Òsínbẹ̀ dákẹ́ síbẹ̀.
Àwọn tí wọ́n gbẹ́ra wọn lẹ́sẹ̀ wọ́n pọ̀ jù.
Àwọn tí ń gbéra lẹ́sẹ̀ pọ̀ jù.
Tí wọ́n bá rí i wípé dáadáa kan ń bọ̀ wá sọ́dọ̀ ẹnìkan, wọ́n lè kọ́ di ìwọ lámọyín ló fẹ́ rí nǹkan báyìí, wọ́n ó sì lọ́ọ́ takò.
Wọ́n lè kọ́ di àṣetọ́nà àbá náà mọ̀ jẹ́. Wọ́n ní ìjọba yìí. Wọ́n ti dàgbò.
Ọmọ mi fẹ́ fẹ́ ọmọ lágbájá,
Ọmọ mi fẹ́ fẹ́ wọn lágbájá.
àmọ́ nítorí ìdí kan àbí kejì tí ń bẹ láàrin, wọ́n ó sì lọ́ọ́ bára wọn. Ẹni ẹ fẹ́ fọmọ fún, ẹ má dánwò, àkìí ṣèyàn eléri ibú èèyàn ni, ní tí wọn ò mọ̀ ń pa rẹ̀ wọ́n sì máa sọ.
Ẹ̀mẹ́ta wo èdè yẹn eléyìí wúyì wọ́n sì sọ àbá.
Ó pọ̀ láàrin ìlú, àwọn ìlú ńláńlá.
Ọ̀pọ̀ láàrin ìlú àwọn ìlú ńláńlá ni.
Kí ló kan ará oko pẹ̀lú ẹnìkan gbéra wọn lẹ́sẹ̀ níbi irú nǹkan báwọn?
Kí lọ́kàn wọ́n? Ṣé wọ́n abẹ́ sọ yóò ní ká dáadáa àti
Mata'un qalilun.
متاع قليل ثم مأواهم جهنم وبئس المهاد.
Gbogbo ránhùnránhùn ìṣekúṣe tí wọ́n fi ń kó àsìkí jẹ yìí.
gbogbo tí wọ́n ń káàkiri kí jẹ́ àwọn orílẹ̀-èdè yìí.
Ìgbádùn kékeré ni.
Ìgbádùn kékeré sí wáyé.
Èyí tó ṣe pé kò tiẹ̀ kò nítumọ̀.
Onítùmọ̀ bọ̀ lọ títí.
ثم مأواهم جهنم ثم مأواهم جهنم.
Gbogbo ẹni tí ń bá ń ṣerú aburú wọ̀nyí, wọn à ní àyè míì tí wọ́n wọ̀ àfi iná Jahannama.
Ọ̀pọ̀pọ̀. Gbogbo ẹni máa ń ṣe aburú wọ̀nyí. Wọn láyè míì tí wọ́n wọ̀. Tí àná máa ti ń dáwọ́ sí wọn bí ọmọ bọ̀.
Gbogbo iná tá a gbọ́ pé wọ́n lọ́lọ́run dá, iná méje kọ́ ni wọ́n pè é.
Gbogbo náà. Tá a gbọ́ lọ́n dá. Bẹ́ẹ̀ ni.
Iná méjèèje yìí, ọ̀gá wọn òun ni Jahannama.
Iná méjèèjì. Ọ̀gá wọn. Tí àná mà ní o.
Jahannama lélẹ́rí.
Òun lè
Ìwà Abú tó ń hù, wọn àwa ríbò míì fi ọ́ sí tó wá ṣe pé Jahannama ni.
wọ́n abútó wù. Wọ́n á lórí ìjọsìn. Tí àná mà ní.
Ha sí ọ̀rẹ́ wàbí
Sí ọ.
متاع قليل ثم مأواهم جهنم وبئس المهاد.
Wọ́n mọ̀ wáyé náà dáa.
متاع قليل ثم مأواهم جهنم وبئس المهاد.
Allah ó dè rẹ,
Allah ó lè rẹ níjọba parí sínú ẹni yẹ̀yẹ́, ẹni olùfò.
ẹni yẹ̀yẹ́, ẹni òfò. Ọlọ́run o,
Olúwa jọjà lè
irú ẹ̀san yìí Ọlọ́run mọ́jà wà ń bẹ̀.
irú ẹ̀sẹ̀ yìí wọ́n tẹ̀ dá sí dẹ́ka sí mọ́bẹ̀ yìí.
A dúpẹ́ fún Ọlọ́run.
Àdúgbò fún Ọlọ́run.
A expect wípé a ní àlejò lónìí.
Bàbá ní àwọn olùkọ́ àgbà lè pèlè ní.
Alhamdulillah. Tọ́ka.
متاع قليل ثم مأواهم جهنم وبئس
Ó ní ẹ̀jẹ̀ máa ọba ṣe sínú díẹ̀ ọlọ́bìnrin o.
Lakin alladhina taqaw.
المهاد.
Oya.
لكن الذين اتقوا ربهم لهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها نزلا من عند الله وما عند الله خير للأبرار.
Láwọn gbọ́rọ̀.
Lakin alladhina taqaw. Ṣùgbọ́n dájúdájú gbogbo ẹni tó bá ṣe pé ń bẹ̀rù Ọlọ́run,
Ṣùgbọ́n dájúdájú gbogbo ẹni tí ń bẹ̀rù Ọlọ́run
لكن الذين اتقوا ربهم
ìyá yìí.
lahum jannatun tajri min tahti al-anhar.
لهم جنات تجري من تحتها الأنهار
Àlìjẹ́nà onídẹ̀ra ń bẹ fún wọn. Ọlọ́run fi ń yé wa wípé tá a bá nípayà Ọlọ́run, tá a dúró dáadáa, tá a ń ṣètò Ọlọ́run, a ní fòyà kankan.
Wọn náà nígbà yàtọ̀ láwọn bá tí ń bẹ̀rù Ọlọ́run.
Àlìjẹ́nà onídẹ̀ra ń bẹ fún wa.
Àjẹ́nà onídẹ̀ra ń bẹ fún akáfọkànbalẹ̀.
Àlìjẹ́nà yìí onídẹ̀ra yìí, akérèmọdò ó máa sàn ní abẹ́ rẹ̀.
Ee yẹ máa sàn bẹ́ẹ̀.
تجري من تحتها الأنهار خالدين فيها
Ẹsẹ̀ dédé yá kọ́ni sàn. Yẹ máa tutù sìn sìn.
Khalidina fiha, a máa bẹ́ńbẹ̀ lọ gbére.
Àwọn ọmọ bẹ́ẹ̀ lọ lọ bẹ́ẹ̀.
Nuzulan min indi.
نزلا من عند الله، نزلا من عند الله.
Allahu Akbar.
Àlìjẹ́nà yìí,
Àlìjánnà dáhùn yìí.
àwa Ọlọ́run la sọ ọ́ kalẹ̀.
Àwọn Ọlọ́run náà lọ́dọ̀ kalẹ̀ lọ́gbẹ́ kalẹ̀.
Wa ma indallah,
وما عند الله خير للأبرار، وما عند الله خير
Ọ̀ọ́.
Wọ́n ní kọ́dà kó jẹ́ àyà kan kó gbọ́ tafsiri.
للأبرار.
Allahu Akbar kabira.
wa ma indallahi khairun lil arbab, lil abrar.
Lil abrar.
وما عند الله خير للأبرار.
Allahu Akbar.
N tí ń bẹ ní ọ̀dọ̀ Ọlọ́run,
Bàbá ní tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run.
khairun. Àfáàwà Alájà àfáàwà
Bàbá wa wọ́n ní kí àfa wa Mọ́lá Yusuf Adépọ̀jù.
Adépọ̀jù, ká máa wọlẹ̀, ká máa wọlẹ̀, ká máa rọra.
Ọmọ bàbá Alájà àgbà. Àgbà ọmọ wọlé sáàyè àlùbáríkà yìí.
Salamu alaikum wa rahmatullahi.
Ọmọ àdùnnú ọmọ àlùbáríkà oníwà tútù bí àdàbà Mọ́lá Yusuf Adépọ̀jù.
Ẹ pẹ̀lẹ́, àkóso.
Bàbá ayé ẹ̀sìn mọ́, bàbá wa lọ́yà Bàyìrò, bàbá wa lọ́wọ́ yàrá àdúrà. Àwọn bàbá dàgbà gbogbo wọn. Allahu Akbar. Allahu Akbar. Àdúgbẹ́. Àbá. Ẹjọ́ wájú bàbá. Ẹ̀rọ ti ẹjọ́.
Wa inna min
وإن من أهل الكتاب
wa inna
Allahu Akbar.
لمن
wa minna nùnú ní ṣẹ́dá.
وإن من أهل الكتاب لمن يؤمن بالله وما أنزل إليكم وما أنزل إليهم خاشعين لله لا يشترون بآيات الله ثمنا قليلا أولئك لهم أجرهم عند ربهم إن الله سريع الحساب.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Wa inna ẹ̀rí tí mo sọ lẹ́ẹ̀kan nígbà tí ajánásì ti ń ké
Bàbá nígbà kájá náà sì ń ké lẹ́ẹ̀kan.
ṣẹ́dá ni ó nítumọ̀ tó gbé débẹ̀.
Àwọn ẹni sẹ́dá ni ó ní túmọ̀ wọ́n tó kó bẹ́ẹ̀ tó bóde.
أعانكم الله. وإن من أهل الكتاب وإن من أهل الكتاب.
Allahu akbar,
Allahu Akbar.
الله أكبر.
Allahu akbar, Allahu akbar.
Allahu Akbar. Allahu Akbar.
A gbọ́dọ̀ pe ẹnìkan ní gèfèrí.
A gbọ́dọ̀ pé ẹnì kankan ní kèfèrí.
Àwọn gèfèrí funfun,
Àwọn kèfèrí funfun.
ní tí wọ́n fi jẹ́ gèfèrí funfun,
Wọ́n ní tí wọ́n fi jẹ́ kèfèrí funfun.
òun ni pé wọ́n mọ̀ pé Ọlọ́run ń bẹ.
Wọ́n mọ̀ kọ́lọ́hún bẹ ní funfun ti wọ́ ló fi wọ́ sí wọn.
Ní tí funfun fi wọ́ tí wọ́n nù.
Ìdí funfun fi wọ́ ọ̀nà ìtumọ̀ rẹ̀ lónìí.
Nínú wọn
Nínú wọn
àtàwọn tá a fún ní tírà,
àtàwọn tá a fún ní tírà,
àwọn kan ń bẹ nínú wọn tó ṣe yí pé múmìnì ni wọn.
àwọn kan wà nínú wọn tó jẹ́ pé mú mi ní tí wọ́n gbọ́ lọ́hùn yóò ti ní tòde ni wọ́n.
Mo rò pé nígbà tá a bẹ̀rẹ̀ tafsírì yìí,
Bàbá nígbà táwọn bẹ́ẹ̀ tẹ̀síìrì fún wa,
mo sọ ọ̀rọ̀ kan
wọ́n láwọn sọ àwọn ọ̀rọ̀ kan.
wípé gbogbo àwọn gèfèrí funfun,
Àwọn sọ pé gba àwọn kèfèrí funfun,
níbi pé àwọn kan ò wọ̀nà, àwọn kan ò ní wọ̀nà.
gbogbo àwọn kan wọlé àwọn kò ní wọná.
Mo specify ẹ̀, mo specify ẹ̀.
Wọ́n láwọn ṣe àwọn ṣàlàyé ẹ̀ ládàáyẹrí.
Bó ti ṣe rí. Àwọn tijọ́hun,
Àwọn àtijọ́ òun,
àwọn lọ́lọ́run ń bá wí.
àwọn lọ́lọ́run bá wí.
Àmọ́ tòun ti bọ́lọ́run ti ń bá wọn wí.
Àmọ́ bọ́lá ṣe ń bá wọn yóò náà
Kódà nú àwọn tìsín,
nínú àwọn tìsín
mo rántí wípé èmi rẹ̀ a fẹ́ ní fàǹfà kan.
ọlọ́jà ní gbẹ́gà.
Nígbà tí mo sọ pé bàbá kó mílíọ̀nù èèyàn jọ,
Pé àyíká bá kó mílíọ̀nù èèyàn jọ
inú àwa tá à ń bẹ nísìn,
nínú àwọn tá à ń bẹ nísìnyí,
á rí 1%,
ààrẹ yọ̀kan ní ààrẹ tó mẹ́ta
á rí ẹyọ kan léyìí tó ṣe pé yóò wà lìjẹ́ náà.
tó wà ìjẹ́ náà.
Kò sì kírun,
Kò sì kírun.
àmọ́ ní tí ń ṣe fọlọ́hun,
Ó ní tí ń ṣe fọ́lọ́hun,
ó sì gba Ọlọ́run gbọ́.
ó sì gbọ́ Ọlọ́run gbọ́.
Á padà kan bí táǹkì yìí.
Wọ́n lápadà kan níbi tá à ń ké.
Ó gba gbogbo tírà gbọ́.
Ọba gbogbo tírà gbọ́.
Tírà tiwa Alukùránì yìí náà ó gbà gbọ́,
Tírà tiwa Kùránì náà ọba gbọ́.
ń sì mú lò.
Ìsì mú un lò.
Mo wá mú example kan wá.
Wọ́n àwọn ọmọ àpèjúwe kan lórí ẹ̀.
Ọ̀gá wọn pátápátá
Wọ́n ní ọ̀gá wọn pátápátá lọ́dún kan.
lọ́dún kan ní Nàìjíríà yìí náà láti gbọ́,
Ní Nàìjíríà yìí náà láti gbọ́, gbogbo ayé ló sì gbọ́.
gbogbo ayé ló sì gbọ́. Póòpù
Pope
ó gba Islam.
ọgbà Islam.
Tẹ́ bá ní wọ́n ti tán,
Ẹ bá ní wọ́n ti tán.
àwọn ò bá wọn ti jọ̀hún,
Àwọn ọ̀bá wọn ti jọ̀hún.
a máa bá ilé yìí.
Àmọ́ abẹ́ yìí.
Àwọn bàbá wà láyé ńgbà náà.
Àwọn bàbá wà láyé ńgbà náà dáadáa.
N tí ò ní jẹ́ ká fi fọwọ́ ra gbogbo wọn lérí pé gbogbo wọn ni wọ́n ó jìyà nù.
Àti pé ta ló dá gèfèrí?
Ta ló dá kèfèrí?
Ṣé Ọlọ́run sọ fún ọ pé gèfèrí tiẹ̀ ni
Tọ́lọ́run ní kèfèrí tiẹ̀ ní
àbí tòun?
àbí tòun?
Ta lọ́lọ́run fi yé
Ta lọ́lọ́run fi yé
tó pè ń gèfèrí?
tó pè ń kèfèrí?
Àìpé yẹn ń gèfèrí nítorí tó bá wu Ọlọ́run lára ní í dá.
Bẹ́ẹ̀ ni, ó lè yí padà.
Ó lè kú bí ìgbọ́n kan tí ó fi wọná
Bẹ́ẹ̀ ni,
tí làákàyè ó dé tí ó sọ pé mo túbá
bẹ́ẹ̀ ni, kí ni à ń bá káyìí? Tí ẹ̀ pa náà ó ti dé gbà fọlọ́ tó ti gbà.
tó sì gbà fọlọ́run. Níbo lẹ fẹ́ tò sí?
Pẹ̀lẹ́ tó sí,
Inú ìran wo lẹ fẹ́ fi sí?
nínú ìran olè fẹ́ fi sí,
Aságbọ́ nínú ìtàn
abánútà,
ẹnìkan tó ṣe wípé sallallahu alayhi wa sallam ọ̀mùtí paraku ni,
sallallahu alaihi wasallam, kèfèrí paraku lẹ́rú náà, ọmọ tí paraku ni,
ọ̀mùtí para, nǹkan kọjá lọ lásán.
nígbà kọjá lọ lásán,
Ó wá gbọ́ tí wọ́n dákọ̀ ànábì tí
wọ́n wá gbọ́ tí wọ́n dá pàdé Muhammad, èyí tẹ̀yìn òyìnbó dáadáa yìí,
wọ́n ń ṣe sallallahu alayhi wa sallam,
عليه وسلم.
ló bá gbé hánu,
ibi ha.
ló bá ìyàwó rẹ̀ gbóúnjẹ fún. Bí ẹ bá ṣe pé alásìkò tá a sì ní àdéhùn pẹ̀lú Ọlọ́run, a bá kẹsẹ̀ bọ́.
Bí ìbá ti pa lásìkò, àti ládéhùn, àbá kẹsẹ̀ bọ́,
Àmọ́ ń jọ́ míì
àmọ́jọ́ mi, lọ́dọ̀ ọ̀fẹ́ ẹnu yín náà láti gbọ́ àwọn náà láti lọ.
Ọlọ́run ó mú ọjọ́ wá. Ń tá ń lò, ibi tá ń ké lọ́wọ́ báyìí,
Ẹni tá à ń ké lọ́wọ́ báyìí, èyí tó tẹ̀lé sọ́ọ̀tù lẹ́sà ìjọ tẹ̀lé,
èyí tí ó tẹ̀lé Suratul Nisa'i, á kankan míì tó tún papọ̀ mọ́, á wà á bẹ nínú tí a fi tó ń kálukú ó fi mọ̀ wípé gbogbo wa náà Ọlọ́run ló ní wa,
ààbò kankan ní ìtọ́papọ̀ mọ́ bẹ́ẹ̀, àwọn abẹ́rù. Àti gbogbo wọn fi wá mọ̀ pé Ọlọ́run ló ní wá.
òun ló sì lè ṣe wá bó ti ṣe wù ú.
Òun ló lè ṣe wá bó ti ṣe òun kó ṣe wá dáadáa, tó ṣe dùn mọ́ wa.
وإن من أهل الكتاب لمن يؤمن بالله وما أنزل إليكم
Wọ́n gbọ́ Ọlọ́run gbọ́. Ní tí àwa Ọlọ́run tá a sọ̀kalẹ̀ fún yín, wọ́n gbàgbọ́.
Nǹkan àwọn Ọlọ́run sọ̀kalẹ̀ fún yín.
Wa ma unzila ilayhim.
وما أنزل إليكم وما أنزل إليهم.
Ń táwọ̀ Ọlọ́run tá a sọ̀kalẹ̀ fún àwọn gan-an náà, àwọn ni bí irú Sàbúrà, Tàórẹ́tà, Ìnjílà, Sùúfì Ibrahima, Sùúfì Musa àtàwọn tírà bẹ́ẹ̀ lọ́kànrin
Zàbúrà, Tàwọ́rẹ́tà, Ìnjílà, Ṣùbí Ibrahima, Ṣùbí Mùsá. Àtàwọn tíra míì láàmú kọ tíra sí ni.
tí wọ́n sì tọ́lọ́run sì sọ̀kalẹ̀.
Lọ́nà sì sọ̀kalẹ̀ ètò ọmọ lọ́mọ.
وما أنزل إليهم خاشعين لله
Allahu Akbar.
Àwọn tírà wọ̀nyí wọ́n á ṣe nǹkan míì
Àwọn tíra wọ̀nyí wọ́n ṣe nǹkan míì.
tí Ọlọ́run ni wọ́n bọ́lọ́run ti ṣe gbé nǹkan rẹ̀ kalẹ̀ ni wọ́n ń tò ó.
Ọlọ́run ti gbé nǹkan rẹ̀ kalẹ̀ ni wọ́n ń tò ó, wọn yọ síra wọn, wọ́n sí tò.
Káṣí
لا يشترون بآيات الله ثمنا قليلا لا يشترون بآيات الله ثمنا قليلا.
àwọn tí wọ́n ń sọ wípé àwọn gèfèrí tijọ́hun, àwọn gèfèrí tijọ́hun, gèfèrí funfun tijọ́hun lọ́lọ́run ń bá wí.
Ìyá Ọlọ́run bá wí,
Àwọn náà ní hújà,
àwọn náà lábíjà yìí wọ́n ní gbẹ́sẹ̀ lé.
wọ́n ní ìgbọ́kànlé pẹ̀lú ẹ̀.
Wọ́n ní nǹkan gbẹ́sẹ̀ lé.
Ìyí tí wọ́n gbọ́kànlé ni wípé wọn ò ta ọ̀rọ̀ Ọlọ́run ní owó péréte, owó yẹ̀yẹ́.
Wọ́n sọ̀rọ̀ Ọlọ́run lówó péréte, wọ́n bá bàbá rẹ̀.
Wọ́n bá bàbá, wọ́n bá rárá rẹ̀.
Wọ́n mú ṣinṣin dáadáa.
Àwọn wọ̀nyí
Àwọn yìí
wọ́n yí ọ̀rọ̀ Ọlọ́run padà.
wọ́n yí ọ̀rọ̀ Ọlọ́run padà.
Bọ́lọ́run ti ṣe sọ ọ́ kalẹ̀ gẹ́lẹ́, bẹ́ẹ̀ náà ni wọ́n ń tọ̀ ọ́.
Bó ṣe sọ kalẹ̀ gẹ́lẹ́, bẹ́ẹ̀ ni wọ́n ń tọ̀ ọ́.
أولئك لهم أجرهم عند ربهم.
Wọn ò fi kún, wọn ò sì dínkù.
إن الله سريع الحساب.
Allahu akbar. Àwọn wọ̀nyí,
Àwọn yìí,
ẹ̀san wọn ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba.
ẹ̀san wọn bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Inna Allaha sari'ul hisab.
إن الله سريع الحساب. إن الله سريع الحساب.
Ẹni ó yára ní ìṣirò tó tú Ọlọ́run kò tó tú Ọlọ́run kò sí.
Ẹni ó yára níṣìrò tó tó Ọlọ́run kò sí.
Kó o tó lápèjúwe, kó o ló fẹ́ ṣèṣirò iye owó kan.
Lápèjúwe, tọ́fẹ́ sí ìṣòro owó kan.
Bọ́ọ̀ àmúyẹ báyìí ní iye báyìí 50,000, àwa fi kún 100 and kìíní kan, àtúnwá ṣe kìíní, èló ló jẹ́ kó o tó kakuléètì rẹ̀ tán nínú ọpọlọ tiẹ̀.
Tó wá calculator tán nínú ọ̀pọ̀lọ tiẹ̀, ẹ̀rọ náà ti sọ áńsà rẹ̀
Ọlọ́run ti mọ bí Ọlọ́run ó ti mọ̀, yóò sọ ánsà rẹ̀ direct.
lọ́sọ̀ ní ìṣẹ́jú kan.
Ọlọ́run ò ní kò tọ́lọ́run ò ní wàhálà nù.
Kò wọlé kò pẹ́ jù.
Yá ayọ́ alladhina amanu, mo gbọ́.
Náà
يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون.
ọwọ́ bẹ́ẹ̀ ni o, ọwọ́ bẹ́ẹ̀ ni o. Allah àdúgbò aṣọ dáadáa.
واتقوا الله لعلكم تفلحون.
Yá ayọ́ alladhina amanu, mo pè gbogbo ẹ̀yin onígbàgbọ́ òdodo.
Ọlọ́run ló ń pe gbogbo àwa onígbàgbọ́ òdodo.
Kì í ṣe tìgbàgbọ́ tàwọn mẹ́ta lọ́kan o.
Ọ̀gẹ́ ti gbàgbọ́ ti mẹ́ta lọ́kan o.
Ìgbàgbọ́ tọlọ́run, àwa tá a gba Ọlọ́run ọba gbọ́.
Ẹ̀ẹ́dá gbọ́ lọ́wọ́ ọba gbọ́ lódodo lóhun nìkan tí òkè bí yẹ́nì ẹ̀rí ní o.
Ìsìbìrú,
اصبروا وصابروا ورابطوا.
ẹ lọ ẹ kọ́ sùúrù.
Ẹ ṣe sùúrù,
اصبروا وصابروا ورابطوا.
Wàsọ́ọ̀bìrú, ẹ lo sùúrù níbi gbogbo nǹkan tẹ́ ń bá ń ṣe.
ẹ lo sùúrù ní gbogbo nǹkan.
Wàrábìtú, ẹ di òpó Ọlọ́run mú.
Ẹ ti gbọ́ Ọlọ́run mú.
Ẹ má yí ẹsẹ̀ kúrò lórí Ìsìláàmù yín.
Ẹ má yí ẹsẹ̀ kúrò lórí Ìsìláàmù àti nígbà ilé àti nígbà ẹ̀dẹ̀.
واتقوا الله لعلكم تفلحون.
Ẹ dúró sínsín. Ẹ Allahu Akbar.
واتقوا الله لعلكم تفلحون.
Ẹ páyà Ọlọ́run.
Ẹ páyọ̀ Ọlọ́run.
La'allakum tuflihun. Ṣe rí làálà yìí,
Bàbá ní làálà yìí,
ọ̀nà tútù rẹ̀ pọ̀.
ọ̀nà tútù rẹ̀ pọ̀ o.
Ọba ṣèyówù lọ́lọ́run,
Ọba àṣeyí tó wù lọ́lọ́run.
àmọ́ kò sẹ́ni tí ó ṣètò Ọlọ́run
Àmọ́ kò sẹ́ni tí ó ṣètò Ọlọ́run
tí ò ní rí ẹ̀san rẹ̀.
tí ò ní rẹ̀sọ̀ rẹ̀.
Áyà yìí ó ń padà síbi mọ́nà àmìlà saliha
Àyà yìí,
من عمل صالحا فلنفسه
falinafsi.
Allah,
ومن أساء فعليها
àyà àlàyé àgbà.
وما ربك بظلام للعبيد.
Allahu Akbar.
Ẹ ṣe sùúrù,
Ẹ ṣe sùúrù,
ẹ fi sùúrù hùwà,
ẹ fi sùúrù wà.
ẹ dìmọ́ Ọlọ́run,
Ẹ dìmọ́ Ọlọ́run,
ẹ wá bẹ̀rù Ọlọ́run.
ẹ bẹ̀rù Ọlọ́run.
La'allakum tuflihun. Bóyá làálà yìí bóyá ni,
Bóyá bóyá
nítorí kò sẹ́ni tó lè Sọ nǹkan kan nípa Ọlọ́run.
Ọ̀sẹ́ni ó lè sọ kankan pa Ọlọ́run.
Ọba ṣèyówù ni.
Èyí tó wù ní wọ́n bá lọ ṣe é dá lójú ara ní ọ̀dà lọ́dọ̀.
Bó o bá ṣe é dá lójú ara tiẹ̀ tó ń sì ń ríra rẹ pé o ṣe dáadáa ló ń ṣe, táwọn èèyàn náà sì ń tún wò ó pé èèyàn dáadáa ni.
Báyìí ẹ̀dá tó bọ̀ rí. Léèyàn rẹ̀ ni ọ́. Òsì lọ́dọ̀ Ọlọ́run.
Èyí tí wọ́n ń rò ń, èyí táwọn èèyàn ń rò ń pa rẹ̀ ń, èyí tí wọ́n ń ṣe ìwọ mọ̀ ọ́n, Ọlọ́run náà sì mọ̀ ọ́ jù ọ lọ.
Wọ́n rò pa rẹ̀ tí wọ́n náà rò pé. Òkò ní kòkó ní ọmọ mànú.
Ihun tí ń bẹ nínú rẹ Ọlọ́run mọ̀ ọ́n.
Allahu Akbar.
Ẹni ó ta fà sókè tó wá yí dó borí, bọ́ba ayé ò rí ṣe bọ́ba ọ̀n tó dá ọ ṣe bó mọ̀ ọ́.
Tó wá yí tó borí. Ọba ayé ló lè má yọ. Àá ọba ọ̀run wọ̀ báyìí.
Ohun tó mú là á là wá nù.
Tó mú wá nù ni o.
A dúpẹ́ fún yín.
Àdúgbò púpọ̀ fún bàbá wa Bàbá Yusuf Adépọ̀jù.
A dúpẹ́. A gbọ́ wíwá yín náà. Wọ́n ní láti jẹ̀ta lẹ̀ tí ń pààrọ̀ ọ̀dọ̀ mi tọ́lọ́run ò kọ́ wípé àríra wa.
Bẹ́ẹ̀ni, òjíṣẹ́ dáadáa.
Èmi náà ò kò wú èmi náà bẹ́ẹ̀ nítorí mo tiẹ̀ ó wù mí ká ríra.
Bẹ́ẹ̀ni,
Lọ́ọ̀yà wa òun Suleiman nǹkan òun ní mo fẹ́ òun lọ́kàn mi lọ sí ọ̀dọ̀ rẹ̀ púpọ̀.
lẹ́yìn imam. Wọ́n ní bàbá lọ́yà wa lọ́yà imam làkọ́kọ́ àwọn lọ sọ́dọ̀ wọn púpọ̀.
Àwọn àáfàá wa ayára
Àwọn afọ àwọn ayára
wọ́n bá mi kí wọn ní kíkí ti ìkẹ́dùn.
wọ́n ní àbá bàbá wa ilé àwọn bàbá kí ní kíkí ìfìkẹ́dùn.
A ti ṣe lẹ́yìn yín.
Àti ṣe lẹ́yìn àti ṣàdúrà bámúbámú.
Kódà a ti mo mọ̀ a ti ṣàdúà lẹ́yìn àdúà, kódà a tún ṣe nǹkan míì tẹ́ bẹ̀ wá.
Bẹ́ẹ̀ni, àti ṣàdúrà lẹ́yìn àdúrà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ àlájẹ́ àgbà dáadáa.
Kọ́lọ́hun dákun, òjò kẹ́ òjò gẹ̀, kọ́lọ́hun mọ́sá ṣàlékún rírọ̀ sí kábàárí ẹ̀.
Ẹ dákun ọ̀rọ̀ sí kábàárì àti àwa náà tí wọ́n fi lè tọ́lọ́run lọ.
Ọlọ́run mọ́sá dúró tì í.
Bàbá.
Bismillah àfáàyàrá gbèkó.
صلاة على النبي الكريم.
الله عليه وسلم.
Ẹni sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tafsiri di 28 lénìí.
الله أكبر.
Adúpẹ́ Ọlọ́run wá mújọ́ kan wá tí bàbá ò sí ń jòkó.
الحمد لله.
Ọlọ́run ò ṣe adúpẹ́ o.
الحمد لله.
Suratul Kawthar tá a máa dájọ́ òun ẹjẹ́ ṣe tòní náà. Ọlọ́run bá fi ṣe tọ́níìkì gbogbo ọgbà fún bàbá.
بسم آمين.
Inna atainaka.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. آمين.
Níjòkó yìí lénìí, à ń gbàlejò Alhaji wa ọ̀kan pàtàkì nínú ọmọ àwọn tí wọ́n kọ́ gbọ̀nsá ìsìlámì lọ́wọ́. Bàbá wa Ahmad Rufai, ọmọ àmọ̀lé lálánàmú.
الله أكبر. الله أكبر.
Inú àwọn bíbí wọn ní Alhaji Muhammad ẹdìdé. Jàmáà ẹni Allahu Akbar.
الله أكبر.
Níta fi máa wí inú pé Ansaru Islam, àwọn kan níbi dọ́à ọ̀kárí ni ọ̀kárí. Ọlọ́run wá ń sẹ̀sẹ̀ fáwọn ọmọ àwọn tí wọ́n pilẹ̀ ẹni. Àwọn eléyìí ní òjì á máa mọ̀ pé gbogbo àwọn táwọn náà ń ṣe lọ́wọ́ lónìí kò ní gbé.
شاء الله.
Àlùbáríkọ̀ ọ̀la ṣáájú ẹ̀dá ààyè tẹ́ ẹ ti di nǹkan náà ní. Gbogbo àdúrà táwọn bàbá tó bí yín ń tọrọ ọwọ́ àtòrò sára ẹ̀yìn yóò máa dáa fún yín jù báyìí lọ.
آمين.
Rábàtul baraka wal yumna ẹ̀yà yín yóò sì máa tẹ̀lé yín kí.
آمين.
Bẹ́ẹ̀ náà là ń gbàlejò ọmọ ìyá wa, assistant controller. Wọ́n ti àjọparí làǹsàrù ni ẹyọ bó ń ṣe Ọlọ́run àmọ́ra wa mọ́.
الله أكبر.
Allahu Akbar.
أكبر.
Bàbá àyè yíyẹ èèyàn tó pọ̀ láàyìlá ilé olókùúta yìí náà ní gbogbo wa kàfà. Ọlọ́run ọba bá kẹ́ bàbá sí wọn ọba wa kúnwé tí wọn ò gbéwèé lárugẹ bó ni ọba ṣe rí lónìí.
آمين.
Ọlọ́run bá kẹ́ wọn bàbá sí. Ọlọ́run ó jẹ ládàá ọmọ bá wọn tó bí yín.
آمين.
Ẹ dàpọ̀ ẹ ṣe Suratul Kawthar.
آمين.
Bismillahir
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. آمين.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Alhaji Abdulwahabi Isa ń bẹ́ ń jòkó lè ní ọmọ bàbá Ọlọ́run jẹ́ ọmọ dá sí i. Ààrẹ yẹn àtọ́lọ́run ò sì ní dàrú.
آمين. آمين.
Bárúkọ ọlá bàbá Alájí àgbà lọ́dọ̀ Ọlọ́run.
آمين.
Iná tẹ̀ná fàlájì Abdul Wahab Isa.
بسم الله الرحمن الرحيم.
Bismillahir Rahmanir Rahim.
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Inna a'tainaka al-kawthar fasalli li rabbika.
آمين.
Ẹ wá ní Allahu Akbar.
الله أكبر.
À ń tún kí máa là ń padà sáyé wọn. Ọmọ ìyá wa Malam Alhaj Asheikh Dentijo Yusuf, Professor Emeritus, gbogbo tẹ́ wí ni ẹ máa fi kún gbogbo tó bá ti dá.
الله أكبر.
الله أكبر.
Professor Yusuf Akadib
أدام الله حياته.
الله أكبر.
أحسن الله عاقبته. آمين.
Alhaji Abdulwahab Isa, owó wọn ni owó àkó bàbá kọ́ máa lọ bẹ̀. Àmín.
آمين.
Alhaji wa Akadib, gẹ́gẹ́ bí n tá a mọ̀, yàtọ̀ bí rahmatihi man yasha. Ọlọ́run lọ́mọ iṣẹ́ tí mo rán kálukú. Iṣẹ́ tó rán àwọn ni dìfáwò Islam,
الله أكبر.
ká máa ṣe dìfáwò fún Islam lọ́dọ̀ àwọn táwọn máa wò lókèèrè tápá àwọn ọ̀ká wọn. Ọlọ́run sì wá gbé àwọn dìde. À ń sọ̀rọ̀ pẹ̀lú lọ́ọ̀yà ń jò ní, wọ́n ní iye oríṣiríṣi oríṣiríṣi báíbùlù tí ń bẹ lọ́dọ̀ àfàwà akádìpù ó tó 300,
لا إله إلا الله
ó tún lé. La ilaha illallah.
محمد.
Nǹkan mẹ́ta péré lọ́lọ́run ṣàdéhùn pé wọ́n máa sọ, ìwọ ló mójútó ara rẹ lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta. Nǹkan mẹ́ta Ọlọ́run ṣàdéhùn. Ọlọ́run ní ẹ wò ó, yìí máa sọ Àlùkùránì.
الله أكبر.
Inna nahnu nazzalna dhikra wa inna lahu la.
أعوذ بالله.
Ah, mọ́jàná sí dákùn.
إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون.
Mọ́jàná sí sẹ́. Ọlọ́run èmi mọ́ sàlùkùránù kalẹ̀, èmi ní sì máa sọ. Sísọ Ọlọ́run ní òde fásán wọ̀ ọ́.
الله أكبر.
Àmọ́ bàbá rẹ̀ ni dúó ni. Irú àwọn bàbá wọ̀nyí tí wọ́n wà jòkó tán ké kùránù yìí, Ọlọ́run wá fà àwọn ọmọ tí ó pé ń bolẹ̀ tí ń bọ̀ ọ̀kan ni.
الله أكبر.
Ọlọ́run sọ rí ànábì Muhammad,
صلى الله عليه وسلم.
èmi ní máa sọ káyà wọn sì tó sọ̀kalẹ̀, wọ́n máa gbàṣẹ sísọ ànábì ni. Àwọn kan sọ látàárọ̀ dalẹ́, àwọn kan sọ látàlẹ́ di ńgbọ́. Ọlọ́run ní wallahu yasimuka. Jìbìrìlù ń pẹ̀yìn dàtán ní gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ mi, ẹ máa lọ ilé, Ọlọ́run ti garanti ìsọ mi.
الله أكبر.
Ó di mélòó?
Odi méjì.
Ìrìn ẹlẹ́ẹ̀kẹta ní Kàábà ni.
Allahu akbar.
Ńjọ wọn làwọn bọ̀ wá wó Kàábà. Abdulmutalibi ní ẹ̀yà ara Mọ́kà, ẹ jáde o, ẹ jáde o, kò sí tí ò lè ṣẹlẹ̀, kọ́mọ́tà yín mọ́lẹ̀ lọ, ẹ wọnú oko lọ. Abúlé àwa sísì rànkúmí Abdulmutalibi ọwọ́ ni àyè ni ò ní lè wọ̀, ẹ lọ́ọ́ bá ń bẹ ju rànkúmí mi lẹ̀, iyì sì ń bẹ lára ẹ̀. Abúlé àwa rí i pé rànkúmí lọ wá béèrè ò pé àmọ̀ wò létí. Ó ní ilé ọ̀kàn mi, ìnà lèlè bẹ́ẹ̀tì rọ́bà ń yà hàmí. Ilé òun ní ọlọ́wọ́n ọba kan tí ń sọ tó bá ti gbà kó owó
Allahu akbar.
mẹ́tẹ̀ẹ̀ta nu. Àmọ́ bọ́lọ́wọ́n ọba wa ṣe nǹkan kò ní sọ̀kalẹ̀ nínú àwọn tí ń lò rèé. Wọ́n wá ti tún wá sínú Ìlọrin báyìí. Ẹ wá wo bí bàbá kéwúdé lónìí, bàbá lànà lẹ̀ fún yín nù, kẹ́yìn wá gbà á kẹ́ ẹ máa tọwọ́ bọ̀ lókùn. Kẹ́nìkan kan mọ̀jẹ̀ ọ́ tako làákàyè rẹ̀ ń táwọn bàbá wíwùn pé omi ọ̀ wà lìjánà tí ó sì kírun rí. Tòró ṣeéṣe kí kọfẹ́ níhun ṣe pẹ̀lú làákàyè ẹlòmíì pé kò kírun rí yóò sì wà lìjánà. Ta ni Málìkù Habasha? Asihì mọ́tù Málìkù Habasha kò fojú rà nábì rí, kò sì kírun rí, àmọ́ gbogbo àwọn tó ṣe ìjírà lọ́dọ̀ rẹ̀ ó gbà wọ́n wọlé, ọtẹ́lẹ̀ fún wọn. Àwọn kèfèrí Mọ́kà gbèyàn dìde, wọ́n gbówó lọ́ọ́ bá a pé ní gba owó yìí dá wọn padà. Ó ní ẹjẹ́ ń gbọ́ tẹnu wọn náà. Kí lẹ gbé dé níta gbé Nígbà tán kọ́kọ́ wọ́n ní ẹ rí wọn o, ó rí wọn bá wọlé nísìn, wọn ní kúnlẹ̀ fún ọ, wọn ní dọ̀bálẹ̀ o. Wọ́n sì dé tòótọ́. Amúrùbúnà ọwá ké lẹ́nu ọ̀nà, Jàfárùbúnà àbí Tọ́líbì ọwá ké, ó ní yastadhinuka Hizbullah, a fẹ́ wọlé, àwọn ọmọ ogun Ọlọ́run fẹ́ wọlé. Wọ́n sì wọ wájú Habasha, àwọn òkúnlẹ̀ ń tòótọ́, wọ́n dúró báyìí. Ó ní sẹ́rí sórí sórí ìgbéraga wọn. Ó wá ní èéṣe tẹ̀ fi kúnlẹ̀? Ọlọ́run là ń fi wájú wa dọ̀bálẹ̀ fún ìwọ ẹrú Ọlọ́run ni ọ̀ tó ẹ̀kọ́ Ọlọ́run ni ló fún ọ lọ́lá. Málìkù ní bẹ́ẹ̀ ní tòótọ́, èmi kí mo ní bí wàhálà ti dé mi. Ọgbà wọn wọlé, gbogbo ọ̀tẹ̀ ẹjọ́ náà tí wọ́n ṣe kò jẹ́ wọn ó rí kó lọ, ó dàdí àwọn padà. Níjọ́ tó wá kú, ànábì wa Mọ̀dínà.
صلى الله عليه وسلم.
Sẹ́ríbà ṣe máa túfọ̀ ni Jìbìrìlù lọ túfọ̀ rẹ̀, nàáwù Jìbìrìlù lè Rasulillah.
الله عليه وسلم.
Jìbìrìlù ló túfọ̀ bá ànábì pé ọba Habasha ti ṣaláìsí lónìí, ọdá kẹ́nìsì. Ànábì wá ní ẹ̀yin jàmáà mi, ẹ jáde, akharuju wa salli ala akhilakum, ẹ jáde kákìrún sí ọmọ ìyá yín kan là ń bẹ ń lù Habasha. Wọ́n wá sa ànábì ṣáájú, Ọlọ́run sì sí gàgà ibi tí wọ́n tẹ́ Nàjásí sí. Ànábì wá kírun rákà mẹ́rin tá a mọ́ kí sòkú la, wọ́n ní ẹ lọ́ọ́ sí. Wọ́n wọ́n bá ànábì ṣe ẹ̀yẹ pé ń kírun sí kèfèrí tí ò rí rí. Láàyà yìí fi sọ̀kalẹ̀ tí bàbá ké.
الله أكبر.
Ọmọ dàlákà yìí rẹ rú, ọmọ dàlákà yìí rẹ rú pé wọ́n bàbá lẹ́lòmí ò kírun rí, yóò sì wọ àlìjánà. Agbésẹ́lẹ̀ fún yínú ẹ̀yẹ máa gbé kiri, ẹ wá máa fẹ́ bàbá Ọlọ́run jẹ́mi yóò gùn fún wa, ẹ máa wà dáadáa.
آمين آمين آمين
Àlùbáríkọ̀ọ́lá ṣáájú ẹ̀dá, ẹ ṣe àmín.
آمين.
Torí ìdí èyí, á bàbá kéèké gbà ńlá, bàbá ti ṣàdúrà fún yín. Gbogbo tẹ́ ẹ ti máa ń ṣe bọ̀ ní dáwà ọ̀kan ò bu yín lọ́wọ́ rí, eléyìí náà ò ní bu yín lọ́wọ́.
آمين.
Ẹ wá lọ bìkan rí ká mọ̀mọ́ rí èèyàn tí ọmọ wọnú Ìsìláàmù kẹ̀tíkẹ̀tí. Wọ́n wọ̀ lánàá yìí náà.
الحمد لله.
Mẹ́ta lánàá. Ọlọ́run jẹ́ ọ̀pọ̀ jù bẹ́ẹ̀ lọ, kọ́ wá fi gbogbo ẹ̀ sínú mizani làhásà náà ti yín.
آمين.
Ọlọ́run máa kó jẹ́ ẹ bá níbi ó lérè.
آمين.
Irúṣẹ́ yìí ò ṣe é dá ṣe, ẹ̀yin tẹ́ kún wọn náà ni.
أكبر.
Lọ́dọ̀ wá ń yà yín, ẹ̀yin tẹ́ kún wọn ni. Ọlọ́run ọjọ́ ọjà rẹ̀ yóò dákun àti gbogbo yín tẹ̀ máa tẹ̀lé málàm káàkiri, Ọlọ́run ò ní jẹ́ sìnrìn.
آمين.
Bárúkọ̀ ọ̀la ṣáájú ẹ̀dá. Bàbá kí ni káké fún wọn kí wọn tó ṣàdúrà?
آمين.
Bàbá ní àṣẹ wadduha, bismillah.
بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك
Àkúbà
Tí bàbá ní ẹ ṣàdúrà fún Alájà Asia.
فترضى ألم يجدك يتيما فآوى ووجدك
ìyàwó
Alájà Asia lọ́sàláìsí bàbá ní kẹ́ ẹ ṣàdúrà
ضالا فهدى ووجدك عائلا فأغنى.
àṣẹ àjẹ àwọn ókè mo rò pé lájì
فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. آمين.
kúlùwà láwọ̀ ẹyọ kan, Ájìyà Asia, ìyá Mariam, ìyàwó US, Barrister US, Ọlọ́run àṣàdúà fún níbí báyìí, àṣẹ lọ́jà, Ọlọ́run ṣe lọ́mọ àlìjánà.
آمين.
Ọlọ́run papọ̀ kẹfìbọ̀. Ọlọ́run jẹ́ ó tò lẹ́yìn àwọn ẹni Ọlọ́run.
آمين. آمين.
Bismillahi kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Kò ní wù wá kí málàmù ó déyà yìí kámọ̀ gbọ́rọ̀ ẹnu wọn, ayé ń retí rẹ̀, arrehi qulubana.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
Sàrà ọwọ́ bẹ́ẹ̀ lónìí nù.
من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. Adúpẹ́ fún Ọlọ́run, ọjọ́ ti lọ, kódà òjò ń kù, àsìkò ṣínú ń tó bọ̀. Àkọ́kọ́ mo kí àwọn bàbá wa, bàbá wa Khalifa Dàbíyà, bàbá wa ní Mọ́sìngbá.
أدام الله حياته ودولته. آمين.
وأحسن عاقبته.
Lọ́dún tí ó lọ nínú Ramadan tó lọ, bàbá wa náà ní láàyè yìí, lásìkò yìí bàbá wa náà ni, látìgbà tí Ramadan ti bẹ̀rẹ̀ bàbá wa náà ni, pẹ̀lú ìyọ̀ǹda ti Ọlọ́run lọ́dún tí ń bọ̀ Ọlọ́run tó bá lọ́rẹ̀ mi bàbá.
Ìṣẹ́jú 2 tó kù tí mo fẹ́ lò, adúpẹ́ fún Ọlọ́run. Mo kí gbogbo àwọn bàbá bàbá, kọ́lọ́n kó bá wa kí yín. Bàbá wa national missioner, ẹ̀ ní mà padà sí aburú, kọ́lọ́n kó bá wa dúró tì yín, kọ́lọ́n kó bá wa ràn yín lọ́wọ́, kó kún yín lọ́wọ́, àti gbogbo àwa tá a wá wà níbí. La hawla wala quwwata illa billah. Ramadan tá a wà, Ọlọ́run má ṣe lé ní ìtókù tá a gbà mọ́ lórílẹ̀ ayé. Lánàá a wà nílùú Ìlọrin níbi tá a ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú olùṣọ́ àgùntàn arákùnrin kan tó wá láti ìlú Èkó. Nígbà tá a bẹ̀rẹ̀, nínú àwọn ọmọlẹ́yìn Kristi táwọn náà wá sí program, ará àwọn kan tínú wọn ń dùn bí arákùnrin ṣe ń sọ̀rọ̀. Àmọ́ ńgbà tó kù fẹ̀rẹ̀ ká parí program, ọ̀kan nínú ọmọlẹ́yìn Kristi wá gun orí stage. Ó ní ẹ jọ̀ọ́, òun ti gbọ́rọ̀ táwa mùsùlùmí sọ, òun dẹ̀ gbọ́rọ̀ tí àwọn tí ì ṣe mùsùlùmí sọ. Mo ní ìbéèrè tí mo fẹ́ bi olùṣọ́ àgùntàn yìí léèrè. Ló bá béèrè béèrè, ibi tádàwù ti dé nìyẹn. Nígbà tí arákùnrin dá lóhùn tán, ó lóun ní ìbéèrè tó ń fẹ́ bi mí náà léèrè. Mo sì gba microphone, mo dá lóhùn. Ó jọ̀wọ́ sọ́tún sósì, ó ní mo gbà fún Islam. Èyí tí màá fi parí ẹ̀, Ọlọ́run ti fún gbogbo wa ní Islam. Ọlọ́run má gba Islam dànù lọ́wọ́ wa. Tí wọ́n bá ń pariwo gẹ́gẹ́ bí bàbá ti sọ lénìí, àwọn onígbàgbọ́, ẹ rí i pé tá bá sọ pé onígbàgbọ́, ohun tí ó wà sọ́kàn wa ni àwọn ọmọlẹ́yìn Kristi. Ẹ má bá wọn jiyàn, onígbàgbọ́ ni wọ́n. Kódà oníṣàngó onígbàgbọ́ ni, torí pé onígbàgbọ́ nu Ṣàngó, ọlọ́ya onígbàgbọ́ ni. Gbogbo ẹni bá péré ẹ̀ lónígbàgbọ́, ẹ má bá wọn jiyàn. Àwa mùsùlùmí, àwa ni onígbàgbọ́ òdodo. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, alhamdulillah.
Allahu Akbar. Ẹ má jẹ́ ọ lọ bẹ́ẹ̀, bàbá ti fi ₦2,000 àwọn lẹ̀ lójoojúmọ́.